Gẹ́gẹ́ bí akọ̀ròyìn, a kojú ìṣòro díẹ̀ látàrí wípé àwọn òṣìṣẹ́ ní ibi tí ọkọ̀ ojú irin tó wà ní Abẹ́òkúta kò gbà wá láàyè láti ṣe iṣẹ́. Moronke Mani Udoh àti ẹbí Òkèowó ní àwọn mọ̀lẹ́bí méjì tí ó jẹ́ pé wọ́n ti san owó tiwọn nínú ẹ̀rọ ayélujára kó tó di pé ààrẹ pa àṣẹ náà. Àwọn pẹ̀lú àwọn tí ó wọ ọkọ̀ náà lọ́fẹ̀ẹ́ ni wọ́n jọ rin ìrìnàjò láti ìlú Èkó wá sílùú Abẹ́òkúta. Àwọn arìnrìn-àjò náà dúpẹ́ lọ́wọ́ ìjọba fún ṣíṣe àgbékalẹ̀ irú ètò bẹ́ẹ̀ léyìí tí wọ́n ní ó jẹ́ ìrọ̀rùn lọ́pọ̀lọpọ̀.
Láti àná, àárọ̀ àná ni àwa ti ra ticket wa through online. So gbà tá a máa fi dé train station, a rí wípé àtàwọn tí wọ́n ti gbọ́ tẹ́lẹ̀ tí wọ́n wọlé ọ̀fẹ́ àti àwa tá a sanwó, èrò ti pọ̀ jù. So àwọn tí wọ́n ṣe ọ̀fẹ́, wọ́n ti jókòó. Ṣe hàn pé láti Ìdó ló ti máa máa bọ̀, so ó tiẹ̀ ti kún káwa tó débẹ̀.
Gidi gan, nǹkan báyìí, nǹkan tó dáa ni. A túbọ̀ ràn wọ́n lọ́wọ́ kó máa ṣerú nǹkan báyìí sí fún gbogbo àwa tá à ń gbé nínú ìlú. Nǹkan tó dáa ni, wọ́n kú iṣẹ́.
Ẹ̀wẹ̀, apá kejì àṣẹ ìjọba láti máa san ìdajì owó fún àwọn tí ó wọ àwọn ọkọ̀ ńláńlá èyí tí wọ́n máa ń wọ̀ lọ sí ìlú ibòmíràn ni kò rí bẹ́ẹ̀ lábẹ́òkúta, nítorí pé àwọn ọkọ̀ ńláńlá yìí kò ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Àbẹ̀wò sí ibùdókọ̀ ni ó fi hàn wípé àwọn tí ó rìnrìn àjò kò fi bẹ́ẹ̀ pọ̀ tó, léyìí tí ó jẹ́ pé wọ́n tún ti fi owó díẹ̀ kún owó ọkọ̀.
Ìnínilára ni, nítorí ₦2,000 ní ọ̀sẹ̀ bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, but nísìnyí wọ́n ní ó ti di 2,200, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ó tún ní owó ẹrù 700.
Kò sí owó níta, so àti pé ọ̀rọ̀ epo yìí, ọ̀wọ́n gógó epo kò jẹ́ kí ọ̀pọ̀ èèyàn tó ń jẹ, kò jẹ́ kí ọ̀pọ̀ èèyàn kí wọ́n lọ sí ìrìn àjò. So eléyìí kò jẹ́ kí èrò jáde rárá. Tẹ́ bá wọnú páàkì wa ń bí, ẹ rí i pé gbogbo àwọn mọ́tò ló wà nílẹ̀ tí ò sérò nù wọn.
Àwọn olùgbé Abẹ́òkúta wá rọ ìjọba pé kí ó túbọ̀ ṣe ìrànwọ́ sí i láti mú kí àwọn ìṣòro tí ó ń kojú àwọn èèyàn nírú àkókò báyìí túbọ̀ di ẹ̀dínkù. Lẹ́kan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn.